Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn mi. Orúkọ mi ni Bukoye Tayelolu Mary, èjìrẹ́ ará ìsokùn Ẹdúnjọbí tí ń ṣeré lórí igi. Mo fẹ́ sọ ìtàn kékeré kan fún yín ni, ìtàn pé a kì í láhun ká tún níyì, a kì í láhun ká tún níyì. Àrọ̀ ni mo fẹ́ já fún yín. Mo járọ́, mo járọ̀, mo bá agílíntì ò agílíntì tí wọ́n jọ ń jìjà láìló ní kòtò ọ̀rọ̀. Mo ní kọ̀ọ̀kan mú kẹ̀ǹkẹ̀ wá. Ọ̀kan mú kẹ̀ǹkẹ̀ wá, kẹ̀ǹkẹ̀ tí mo fún afọgbá, afọgbá fún mi nígbà, igbá tí mo fún afẹ́kà, afẹ́kà fún mi lọ́kà, ọkà tí mo fún àdàbà, àdàbà bá tú ìrédìí rẹ̀ wá, ìrédìí tí mo fún ìyá arúgbó, ìyá arúgbó bá fún mi lọ́mọ owú, ọmọ owú tí mo fún àwọn alágbẹ̀dẹ, àwọn alágbẹ̀dẹ bá fún mi lọ́kọ́, ọkọ́ tí mo fún àwọn àgbẹ̀. Mo ní ẹ̀yin àgbẹ̀, kí lẹ̀ ẹ́ fún mi? Ná bá múṣu fún mi. Mo bá múṣu délé, mo bá fi gúnyán tán, mo bá ní n wá jẹun, lẹyẹlé bá bà síwájú mi. Mo ní, "Hà! Ìwọ ẹyẹlé yìí, ṣó wàá bá mi jẹun ni? Dákun bọ́ sọ̀ún sá o." Ló bá bọ́ sórí òrùlé. Bí mo ṣe ní ìfòkèlè mi run bẹ̀ tí mo gbé sẹ́nu báyìí, lẹyẹlé bá ní, "Hà! Ẹ wo òkèlè àgbà rọ́ndùrọ̀ndù, ẹ wo òkèlè àgbà rọ́ndùrọ̀ndù." Òun lẹyẹlé wí té ìdòní. Ẹ rántí wípé a kì í láhun ká tún níyì. Ẹni tí ò bá mú tọwọ́ ẹ̀ wá kò lè gbá tọwọ́ ẹni. A kì í ṣe kí ni o, a kì í láhun ká tún níyì. Ó dáa, ó dàbọ̀.